Òfegè, irọ́, irọ́ ńlá, irọ́ parọ́.
Ní èwo sà?
Ní eléyìí fúnra yóò tẹ́ ń sọ yìí, irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, oníròyìn lẹ́yìn náà, ẹ bí Fúnra yóò léèrè. Tẹ́ bá rí ẹ tẹ̀ ṣe interview fún pé wọ́ọ̀dù wo ló ti jáde, ta ni chairman ẹ̀ ní wọ́ọ̀dù ẹ̀, káàdì ẹgbẹ́ wo ló ní lọ́wọ́, ìpàdé mélòó ló ti ṣe gbẹ́gẹ́ ẹgbẹ́ PDP. Ẹbí lè gbogbo eléyìí nígbà tán kàn gbé èèyàn wá, tán kàn ní pé ókè o, ẹ agbé ẹlẹ́ o, ìwọ ni agbélẹ̀ o.
Ẹ kẹ́fín irú
àti ẹ̀yà àrírí àmọ́rí a máa ń rí lọ́ọ̀kan o pé ẹni tó pè Fúnra yóò rè ìgbọ́n pàjọ́ ń ṣẹgbẹ́ kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ lẹ́fàdì Fúnra yóò ilé gómìnà Ṣèyí Mákindé ló ń gbé Ìbàdàn. Wọ́n kàn kó gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ State, Ìbàdàn gan ni, kì í ṣe Ọ̀yọ́ State, wọ́n kàn kó wọn dání.
Kíkọ kò wá nǹkan tó kọ́ ọmọ Ìbàdàn pẹ̀lú
Wọ́n dẹ̀ mú gbogbo wọn wá, wọ́n dẹ̀ ní ó yá o, ẹni tá a fà rè o, ẹni tó ń gbénú ilé wa òun là fà á lẹ̀ gẹ́gẹ́ pé wọ́n ṣeré ní tíátà ni.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa. Ètò káàbọ̀ sórí àkọ́tún ètò Àjọrò níkànnì Àwàràwà TV, níbi tí a ti máa ń dojúlé dojúlé láti mọ ibi tí ọbẹ̀ gbé dùn. Ní ti sáà yìí, a sì ti wà lọ́dọ̀ èèkànlú olóṣèlú àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, oyè wọn tán. Bákan náà ẹ̀wẹ̀, gbajúgbajà ògbóǹtarìgì akọ̀ròyìn ni wọ́n. Gbogbo ọ̀nà pátápátá tí ẹ bá wá wọn sí lórí iṣẹ́ ìròyìn lẹ ti máa bá wọn, tẹ́ ẹ bá sì tún wá wọn sí lórí iṣẹ́ òṣèlú náà lẹ ti máa bá wọn. Ẹ jẹ́ kí n máa kí í káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi. Ká má dènà pẹnu rárá, ká bọ́ sójú iṣẹ́ nísọ̀ọ́sán. Ẹ jẹ́ kí n máa ní kí àlejò mi kí wọ́n bá mi kí ẹ̀yin aráalé, kó bá mi dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ àti àwọn ipò tí wọ́n ti dìmú ní ìgbọnnu òṣèlú àti ìtàn dìmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kú déédéé àsìkò ìsà.
Ẹ ṣé gan, olóòtú. Orúkọ mi ni Ọmọọba Dìran Ọdẹ́yẹmí, tí mo fi ìgbà kan jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà tí wọ́n ti di olóògbé, Ọ̀túnba Aláò Akálà ní Ọ̀yọ́ State. Ní ọmọ bíbí Ìbòkun ni mí ní ìpínlẹ̀ Ìbòkun Local Government ní Ọ̀ṣun. Mo kó òṣèlú mi lọ sí Ọ̀ṣun. Gbà mo dé Ọ̀ṣun, mo jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ PDP nígbà kan ní Ọ̀ṣun State. Nígbà tó tún yá, Ọlọ́run kádàrá pé a sún sókè díẹ̀, mo jẹ́ igbákejì agbẹnusọ fún ẹgbẹ́ PDP ní Nàìjíríà. Ìgbà tí a kúrò ńbẹ̀ tí Gómìnà Adémọ́lá Adélékè ṣe campaign, mo tún jẹ́ agbẹnusọ fún campaign wọn. Nígbà tí wọ́n wọlé nísìn, wọ́n wá fi mí ṣe chairman governing council Ọ̀ṣun State College of Technology tó wà ní Ẹ̀sà Òkè. Ipò yẹn ni mo dì mú lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ká máa kí ẹ̀yin náà pé ẹ kú ilé, ẹ kú àmójúbà ilé tuntun pẹ̀lú bí gómìnà Adémọ́lá Adélékè bí wọ́n ti ṣe bọ́ sínú ẹgbẹ́ òṣèlú Accord. Ṣé ká máa kẹ́yìn náà pé ẹ kú darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord, ilé àtúrà o?
Irọ́, ẹgbẹ́ PDP lèmi wà.
Ẹgbẹ́ PDP lẹ́yìn wà.
PDP lèmi wà.
Gómìnà Adémọ́lá Adélékè.
Mi ò bá wọn lọ sí Accord.
Ẹ wà nù ìjọba wọn.
Ẹ mú wà nù ìjọba wọn.
Ẹgbẹ́ òṣèlú PDP ṣó ṣì wà ní?
Ẹgbẹ́ òṣèlú PDP wà, ó wà dáadáa, kò sí kan tó ṣe.
Tí ẹgbẹ́ òṣèlú PDP bá wà, kí ló lè mú gómìnà Adémọ́lá Adélékè, kí ló lè táwọn dì kan lọ sínú ẹgbẹ́ òṣèlú Accord?
Ẹ ṣe rí, ìjà wà ńlẹ̀ tó jẹ́ wípé àgbọ́ra wáyé nínú ẹgbẹ́ PDP. Bá a ṣe wà yìí, olórí méjì ló ń fà á. Igun àwọn tí Ṣèyí Mákindé, wọ́n ń sọ wípé àwọn làwọn ní PDP. Igun tí eléyìí tó wà ńbẹ̀ tó jẹ́ ti Nyesom Wike, àwọn náà ń fà á pé àwa la ní ẹgbẹ́ PDP. Ọ̀rọ̀ kóòtù wà ńbẹ̀ lóríṣiríṣi. Tẹ́ ẹ bá wo nǹkan tí àwọn igun ti Ṣèyí Mákindé ń fọwọ́ lé lórí ni wípé bílé ẹjọ́ méjì bá tẹ̀sán pé àwọn ò gbọ́dọ̀ ṣe convention táwọn fi yan olóyè tiwọn, àwọn gba ìdájọ́ kan nìbàdàn nídàkọ́ńkọ́ táwọn fi ṣe convention. Ṣùgbọ́n lọ́kàn tèmi, mo gbà wípé arúmọjẹ ni, kò lè wọlé torí ẹ.
Ṣé convention tó ń ṣe ní?
Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀, orí òfo ni. Nígbà tí èèyàn bá dúró lórí òfo ló dúró lé lórí. Nígbà tí ilé ẹjọ́ bá máa dájọ́, gbogbo ọmọ Nàìjíríà rí i pé orí òfo náà dúró lé lórí. Èkejì tó wà ní ti igun ti Wike, a gbà wípé ìjọba àti ti àwọn méjèèjì o, Wọ́n jọ ń fà á, Damagun ni o, Anyanwu ni o, ìjọba wọn ti parí ní December 10.
Ok, nínú oṣù tá a bá.
Nínú oṣù tá a wà yìí. Ṣùgbọ́n tí gun Anyanwu tó jẹ́ pé òun ni secretary, àwọn gbọ́ ọgbọ́n kan. Ọgbọ́n tó ń gbọ́n ni wípé wọ́n set up caretaker committee, ìpè ìpa ìjọba àwọn ti tán o, ṣùgbọ́n àwọn olùdélé tó máa máa darí ẹgbẹ́ lọ rèé. Tó wọ́n ti fi lé àwọn olùdarí yẹn lọ́wọ́.
Àwọn wo gangan lolùdarí tán fi lé lọ́wọ́ báyìí?
Abdulrahman lórúkọ chairman. Anyanwu ní secretary.
Secretary.
Bísí Kọ́láwọlé onígbàkejì. Wọ́n ṣe yan gbogbo wọn nìyẹn. Duarte wà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo wọn, wọ́n ṣe yan gbogbo wọn nìyẹn, tó jẹ́ pé àwọn ní caretaker, tó jẹ́ wípé àwọn náà di wọ́n di ẹgbẹ́ mú.
Gbẹ̀mú. Ṣùgbọ́n pẹ̀lú igun ti Nyesom Wike àti igun ti gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ń fa méjèèjì lọ́wọ́, ṣé òun ló ṣàkóbá fún tèmi tó ń lọ ní ti ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí?
Òun náà ni, torí pé tí gómìnà bá fẹ́, tí ẹgbẹ́ bá fẹ́ gbé gómìnà lẹ̀, ó di dandan kí alága àti secretary bí wọ́n sign fọ́ọ̀mù ẹ̀ kan gbé fún INEC lọ́wọ́. Ṣùgbọ́n INEC sọ fún wa wípé Anyanwu kò ní sign fọ́ọ̀mù. Secretary, tí secretary bá sign, tí Anyanwu ò bá sign, wàhálà ni. Tí Anyanwu bá sign, tí secretary ò bá sign, wàhálà ni. Àwọn méjèèjì yẹn rèé, ọ̀tọ̀ọ̀tọ̀ náà wà. Ọ̀tọ̀ọ̀tọ̀ náà wà. So tí gómìnà Adeleke bá sì dúró, ọ̀rọ̀ ẹ̀ wá dàbí ẹni tó dúró sínú ilé tó ń jóná. Tí ò bá sá jáde kúrò bẹ́ẹ̀, ayé á bu wípé ńgbà tó mọ̀ pé lè jóná tó ṣe tó jó ẹ mọ́ bẹ́ẹ̀. So àwọn ará Ọ̀ṣun gan ò jẹ́ kó gbádùn. Ó yá, kú òun lé, kú òun lé, kú òun lé, títí pé tán fi wá ẹgbẹ́ tí wọ́n láti lọ.
Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP náà sọ pé àwọn ní ẹni táwọn fà kalẹ̀, ìnagijẹ wọn tí ó tiẹ̀ gbajúgbajà, Frayo.
Òfegè, òfegè, irọ́, irọ́ ńlá, irọ́ parọ́.
Ní èwo sà?
Ní eléyìí Frayo tẹ́ ń sọ yìí, irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, oníròyìn lẹ́yìn náà, ẹ lè sọ pé ọmọ ẹgbẹ́ PDP kan ní Ọ̀ṣun tó lẹ́tọ̀ọ́ láti dìbò pé olùdíje fún gómìnà rẹ̀ kó wà bẹ́ẹ̀, kò ṣeé ṣe. Ẹ lè rí ọmọ ẹ lè rí ọmọ ẹgbẹ́ PDP kankan, chairman ni o, secretary ni o, gbogbo ọmọ ẹgbẹ́ PDP lọ́ṣun, ẹ lè rí ẹyọ kan báyìí.
Kò sí aṣọ kan.
Kan tó ṣẹlẹ̀ ní pé wọ́n kàn kó àwọn kan wá láti Ọ̀yọ́ State. Gómìnà Ṣèyí Mákindé kó wọn wá láti Ọ̀yọ́ State. Wọ́n dẹ̀ ní àwọn ní delegate náà represent Ọ̀ṣun. Wọ́n dẹ̀ mú ẹni tó wù wọ́n, wọ́n fà á lẹ̀. Ẹbí Frayo léèrè tẹ́ bá rí ẹ tẹ̀ ṣe interview fún pé wọ́ọ̀dù wo ló ti jáde, ta ni chairman ẹ̀ ní wọ́ọ̀dù ẹ̀, káàdì ẹgbẹ́ wo ló ní lọ́wọ́, ìpàdé mélòó ló ti ṣe gbẹ́gẹ́ ẹgbẹ́ PDP. Ẹbí lè gbogbo eléyìí nígbà tán kàn gbé èèyàn wá, tán kàn ní pé ókè o, ẹ agbé ẹlẹ́ o, ìwọ ni agbélẹ̀ o, wọ́n ń tanra wọn ní.
Ẹ jẹ́
Ìgbà tó ń jẹ́ Frayo lọ́sùn.
Kò sí nǹkan tó ń jẹ́ kí tọ́mẹ́ kí ní afẹ́fẹ́ ní.
Sílẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ sẹ́.
Ẹ̀kẹ́ fún irú
àti ẹ̀yà àrírí àmọ́rí a máa rí lọ́ọ̀kan o pé ẹni tó pè Frayo rè ìgbọ́n pa àjọ ń ṣẹgbẹ́, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ lẹ́wọ́dì Frayo, ilé gómìnà Ṣèyí Mákindé ló ń gbé Ìbàdàn. Wọ́n kàn kó gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ State, Ìbàdàn gan ni, kì í ṣe Ọ̀yọ́ State, wọ́n kàn kó wọn dání.
Kíkọ kò wá nǹkan tó kọ́ ọmọ Ìbàdàn pẹ̀lú
Wọ́n dẹ̀ mú gbogbo wọn wá, wọ́n dẹ̀ ní yá o, ẹni tá a fà rè o, ẹni tó ń gbénú ilé wa òun là fà á lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣeré ní tíátà ni.
Ẹ dẹ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP ṣì wà.
Ó wà dáadáa.
Pẹ̀lú gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ń sìn, ó fẹ́ fojú hàn pé gómìnà Ṣèyí Mákindé nìkan ni gómìnà ètò wà tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ òṣèlú PDP ò ní gómìnà. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó dẹ̀ jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà, aṣojú ṣòfin tán ti kó gbákágbọ̀n kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP. Kí wá ló ń jẹ́gbẹ́ òṣèlú PDP?
Àwọn kan sì wà ní ẹgbẹ́ PDP náà lọ́sùn tá ń wí, gbogbo àwọn tó jẹ́ representative wa, méjì péré nu wọn ló lọ. So PDP náà ṣẹ̀ṣẹ̀ ní gbogbo wọn. Ní House of Assembly wa lọ́sùn, 26 ni wọ́n, ẹyọ kan ni ó wá láti APC, gbogbo àwọn yòókù PDP ni wọ́n. Gbogbo àwọn tó dìbò yàn gẹ́gẹ́ bí alága, PDP ni wọ́n. Tó PDP sì wà.
Ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé igun àwọn alákòóso fọ́rọ̀ olú ilẹ̀ wa Àbújá lẹ́wà tí wọ́n máa ń sọ pé àtẹ bá ti rí Honourable Dìran Ọdẹ́yẹmí, àwọn tí Wike nìyẹn.
Àmì èdè yẹn o.
Wọ́n wá ní Ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà wà níbì kan tó ń sọ̀kò, tó ń lo gbogbo ẹ̀yìn ikọ̀ tí Wike láti da nǹkan rú ẹgbẹ́ òṣèlú PDP, torí wọ́n fẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀-èdè Nàìjíríà.
Wike ni mo wà. Tí wọ́n bá sọ yẹn, Ìbéèrè kan oṣù tẹ́ máa bí wọ́n léèrè ni pé ọ̀nà wo ni ààrẹ orílẹ̀-èdè fi fa ìjà sínú PDP? Ọ̀nà wo? Kó sọ ọ̀nà yẹn, ká má kà máa sọ wípé ààrẹ ló rán àwọn kan pé kán máa dábòrò. Ṣé ààrẹ ló sọ pé kán má ta fọ́ọ̀mù fún Lamido nígbà tí Lamido ló fẹ́ ṣe chairman? Ẹ ní rárá o, ẹ ti mú yàn o. Ṣé ààrẹ ló sọ pé tẹ́ bá fẹ́ ṣe convention náà, ẹ máa wo nǹkan tó lóyìnbó pè ní internal democracy? Yẹn ni pé àwa ara wa la fẹ́ dìbò. Wọ́n ti kọ orúkọ gbogbo àwọn tán fẹ́ sílẹ̀, wọ́n ti kọ orúkọ gbogbo wọn kọ̀ọ̀kan. Wọ́n kàn ní pé ó yá, ẹ wá sí Ìbàdàn o, jamboree, ẹ ṣáà wá. Mo lè ìdíje wo ló wà ní
Wọ́n ní ìfẹnukò ní fẹnukò, torí níjọ́ yẹn náà lọ́hùn, wọ́n ní lẹ́yìn tí gbogbo ẹ̀ tó ti.
Wọn tó fẹ́ díje tí wọn ò fún ní fọ́ọ̀mù ló pọ̀ jù, torí wọn arúmọjẹ, wọn mọ̀ bọ́n ṣe ṣe láàrin ara wọn. Àwa ara wa náà fi ṣe òun la ṣe pè ní jamboree, pé wọ́n kàn wọ́n lọ ṣọdún, wọ́n lọ ṣe ọdún ní Adámàsìgbà.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹgbẹ́ òṣèlú PDP ò lólórí kankan.
Olórí wà.
Ta ló lórí PDP lọ́wọ́lọ́wọ́ báyìí?
Àwọn tí wọ́n wà ní caretaker, àwọn la gbà ní olórí PDP. Tí wọ́n bá ní kán mú yàn wọ́n lé ní, àwọn ni wọ́n máa pè jẹ́ ẹ̀yìn caretaker committee o. Àwọn ilẹ̀ ẹgbẹ́ wà lọ́wọ́ wọn. Torí èlé ìta ṣe ń bàdàn àlófegè ni, kò sínú ẹgbẹ́.
Èwo làjọ elétò ìdìbò fóńtẹ̀lì ló dámọ̀? Ṣé caretaker ni àbí ti convention?
Caretaker ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yan caretaker ni. Nígbà tíjọba yẹn tán, wọ́n ti wá kọ lẹ́tà sí àjọ elétò ìdìbò pé a ti yan caretaker o, torí ìjọba wa ó ti parí, àwọn tá a yàn ní caretaker rí, ó ti tàn. Tó à ń retí èsì látọ̀dọ̀ INEC kan sọ wípé àwọn ò mọ̀ yín rí o, àwọn táwọn mọ̀ yín rí o. Kò àwọn INEC gan kọ́ ló tún lágbára, ilé ẹjọ́ ló tún lágbára. Àti bára wa tó yẹ pé ilé ẹjọ́ ló máa sọ fún wa igun tí ó jẹ́ PDP nísìn.
Ọ̀rọ̀ PDP kò ń ṣe ní kò ń ṣàná. Mo rántí pé mi àti yín ti ní ìfọ̀rọ̀wérọ̀ rí.
Di ọdún 5 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ sọ pé tí gómìnà Ṣèyí Mákindé ò bá ṣọ́ra, Ẹgbẹ́ máa
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ máa tún ó máa túmọ̀ lórí. Ọ̀nà tí mo fi sọ bẹ́ẹ̀, ìgbà tí mo tiẹ̀ sọ tí Ọ̀yọ́ State ni mo rò ń gbà yẹn, torí tá a bá ní káàró lọ káàró bọ̀, ẹ tọ́ka sí olóṣèlú kan ní Ọ̀yọ́ State tá a lè sọ pé ó ń bá Governor Ṣèyí Mákindé ṣe. Ọ̀rọ̀ Ṣèyí Mákindé ti sọ́rí, wọ́n láwọn ò ní godfather, yẹn ni pé kò sí ẹni tí àwọn kò sí bàbá àṣàlẹ̀ fáwọn.
Wọ́n máa ń sọ dáadáa.
Ó ṣeé ṣe kó lóṣèlú sọ bẹ́ẹ̀ pé kò sí bàbá àṣàlẹ̀, ṣùgbọ́n kó tó di pé ó débẹ̀, àwọn kan ní bàbá àṣàlẹ̀ tó lọ ń bá ń lé. Èmi dìran tẹ́yẹ mi, mo sì lè pé àmì ní bàbá àṣàlẹ̀, torí ibi tí mo jókòó sí ni Governor Ṣèyí Mákindé máa jókòó sí nígbà tí wọ́n wá ticket. Lọ́rọ̀ ọ̀gá lèmi náà l'Àbújá, igbákejì abẹnusọ ni mí, èmi náà lẹ́nu ń bẹ̀ láti sọ pé ẹni báyìí ní kẹ́yẹ ló máa ṣe gómìnà Ọ̀yọ́ State. Bàbá àṣàlẹ̀ lèmi náà ń gbà yẹn. Múlíkàtì Adéọlá, ìyá àṣàlẹ̀ ni, òun ló mú lọ sọ́dọ̀ Wike tó mú káàkiri pé ẹni tá a fẹ́ ní gómìnà rí. Hallelujah ṣe díẹ̀ nú ọ̀rọ̀ ẹ̀, Bísí Ọlọ́pọ̀ èèyàn ṣe díẹ̀ nú ọ̀rọ̀ ẹ̀. Gbóná gbogbo àwọn tá a lè kà lólóṣèlú ní Ọ̀yọ́ State, bàbá Ibà Núrẹ́nì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn wo la lè sọ wípé wọ́n bá Ṣèyí ṣe mọ́lẹ̀ nàbí tí Ṣèyí gan bá ṣe? Kò sáwọn tá a lè sọ. Nígbà tí mo lè ti rí kinní lọ́dún sẹ́yìn sí díẹ̀ ni mo sọ pé ẹgbẹ́ yìí ó máa túká, torí agbára tó wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà òun ló sì ń lò nísìnyí o. Àwa ti lòjọba rí, àmọ́ bó ṣe máa ń rì nígbà tí èèyàn bá wà níjọba, tó bá pe èèyàn kan, èèyàn 10 ló máa dé lóhùn, sáà sáà sáà, kí lẹ wí, ta lẹ ń pè, ta lẹ ń bá wí mọ́. Tó bá kó òun ìjọba tán, tó bá pè hàn ẹni tó pè kan, wàá máa wò báyà, wàá máa pè á máa yẹ́yàn òun ṣe pé ẹ̀ ta ló ń sọ̀rọ̀. Agbára tó wà lọ́wọ́ wọn náà sì lò sí, agbára fẹ́ẹ̀ tán. Ta ló lo pòrí tí ò kúrò ńbẹ̀? Àwa ti lórí àti kúrò ńbẹ̀, ó yé wa. Nígbà tá à ń bá Ọ̀túnba Àlàó Akálà ṣiṣẹ́, kọ́lọ̀ ń fọ̀run kẹ́ wọn, wọ́n máa ń ro ọjọ́ ọ̀la mọ́ nǹkan tó máa ṣe. Ṣèyí ò ro ọjọ́ ọ̀la mọ́ tiẹ̀, kò bá kó máa kúrò nínú ipò ìmọ̀, tó bá kúrò bẹ́ẹ̀ kó o bó ṣe máa rí. Ajímọ̀bí ló pò dáadáa, nígbà tó kúrò ńbẹ̀ yẹn, mélòó lórí mọ́? Ó dìbò bó fẹ́ ṣe senator yẹn, mélòó ló dìbò fún? Ẹni tó ṣe dáadáa nìyẹn o, láti sọ pé ẹni tí ò ṣe dáadáa tó lòun ní bàbá àṣàlẹ̀.
Ẹ jẹ́ kí n wá padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Pẹ̀lú bí nǹkan ṣe rí báyìí, ǹjẹ́ ẹ rò pé ojú òye yẹn ó là fún gómìnà Adeleke nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n lọ?
Ṣe rí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ òṣèlú dúró gẹ́gẹ́ bí àkàbà tí ẹ̀ ń fẹ́ gùn kè. Tó bá ṣe pé ó ṣeé ṣe kó sọ wípé èèyàn kan lè dá dúró láì di ẹgbẹ́ dání, kókó ló ń lọ dìbò, tá ń pè ní independent candidature.
Wọ́n bá gbé Adeleke lẹ̀ ní anywhere, tó bá gbéra ẹ̀ lẹ̀ pé mo fẹ́ ṣe gómìnà, á wọlé, torí àti rí iṣẹ́ tó ṣe láàrin ọdún 3, ó yàtọ̀ sí gbogbo gómìnà tó ti wá. Kì í pa fi ń tàbùkù wọn. Gbogbo ìwọ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n gbà wípé àwọn ò ríru eléyìí. Ṣẹ́rí ọ̀nà tí Adeleke ń gbà ṣe ìjọba, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n fi ń yin Ọlọ́run lógo nídìílé wọn ni. So àyè wípé a ní ṣe dáadáa yẹn, wọn fàyè ẹ̀ lẹ̀. Àyè wípé a fẹ́ kówó jẹ kò sí ń bẹ̀. Àwa gan tá a bá wọn ṣiṣẹ́ ẹlẹgbẹ́ pé wọ́n gbé wa búra ni wípé ẹ ní kówó òlù jẹ o, tẹ́ ẹ bá kó jẹ ẹ, àwa gan la máa kọ́ fà ilé EFCC lọ́wọ́, torí orúkọ tí à ń lò lénìí, bàbá àwọn ló ní orúkọ yẹn, Ayọ̀lá Adélékè. Nígbà tí Ayọ̀lá Adélékè jẹ́ senator, gbogbo Ọ̀ṣun ló ń ròyìn ẹ̀ kú ṣe dáadáa gẹ́gẹ́ bí senator. Nígbà tó kúrò ńbẹ̀, gbà tí ọmọ ẹ̀ Isiaka jáde tó lòun fẹ́ ṣe gómìnà, wọ́n yá ọmọ bàbá yìí, bàbá yìí da, ọmọ ẹ̀ náà gbọ́dọ̀ da. Adeleke win election hands down ní ó tẹ̀ jẹ́ pé àti lóyìnbó ló ti wá, tí ò bá wa ṣẹgbẹ́ rí, tí ò ṣe kankan, ó win election as governor. Nígbà tó kúrò ńbẹ̀ tán, tán da gbogbo ẹgbẹ́ rú, tán tútù ẹgbẹ́ tó ní senate ló fẹ́ lọ, wọ́n tún dìbò fún, ó wọlé senate. Nígbà tó lọ ń pè sọ́dọ̀ tó lọ, àwọn Ọ̀ṣun sọ pé ìdílé Adeleke iṣẹ́ bẹ̀rẹ̀ láti fẹ́ mú senator, àbúrò ẹ̀ mú wá kó parí iṣẹ́ tẹ̀gbọ́n ẹ̀ ṣe. Nígbà tó òun náà débẹ̀, kò fọwọ́ kan kọ́pọ̀ nínú owó tó ń gbà ní senate, torí Ọlọ́run ti kẹ́ wọn dáadáa. Ṣé tọmọ ni ká sọ, àbí tẹ̀gbọ́n, àbí ti àbúrò? Ọlọ́run kẹ́ wọn dáadáa. Gbogbo alamọ Davido pé gbajúgbajà olórin ni. Bó bá dúró lásán, tó bá gbé microphone, tó bá kẹnu, bílíọ̀nù ni. So kí ló ń wá? Bàbá billionaire ni, òun náà billionaire ni. So wọ́n wà pé kí làwọn fẹ́ fowó ṣe. Nígbà tó dẹ̀ yé senator yẹn, ìdí ń ṣe dáadáa ẹ̀ láti sọ pé òun náà látúrí gómìnà. Nígbà tó dẹ̀ débẹ̀ náà, kan tó ń sọ ni pé owó security vote tó máa ń jàjẹ́ mánú fún àwọn Gómìnà, ó dà sínú owó ìlú ni pé kán máa fi sanwó eléyìí tó jẹ́ security tó lè fi maintain.
gómìnà.
Ó ṣe yẹn. Ìyókù tá a bá sọ pé ó máa jẹ́ àpò ti governor, no, ó dà sí àpò state ni. Ó la fi ń rówó oṣù san àyàkọ́bọ̀ àjọ tá a ti ń ṣèjọba. Gbèsè tán jẹ́lẹ̀, à ń san. Owó oṣù half salary tí wọ́n jẹ́lẹ̀, lẹ́yìn ìgbà tá à ń san full tán, eléyìí tán jẹ́lẹ̀, àtún san. Ẹ wá béèrè pé níbo ni gbogbo ọgbọ́n yẹn ti wá, gbogbo owó yẹn ti wá. Ìyẹn ò tí ì di iṣẹ́ àkànṣe lọ́wọ́ o, pé à ń da títì ni o, à ń ṣe bíríìjì ni o. Kò sí local government náà tí ọwọ́ ìjà Adeleke ò tó. Ibi tó bá lọ, ibẹ̀ ni gbogbo ará Ọ̀ṣun fẹ́ tẹ̀lé.
Ẹ pé ṣe pé àmọ́ ẹ̀ sílẹ̀ yìí, lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n á ní torí pé ẹ wà nínú ìjọba.
Mo rí ìjọba dáadáa.
Ẹ rí dáadáa, ṣùgbọ́n bí a bá tiẹ̀ wá wò pé àwọn ibì kọ̀ọ̀kan yẹ kí gómìnà kí wọ́n tún bójútó tán bá láǹfààní àti débẹ̀ ní sáà kejì, àwọn bólẹ̀ lè wò pé àwọn bíi àṣẹ dáadáa tó ní sáà alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ tọwọ́ bọ̀?
Bóyá táwọn aráàlú bá ṣàlàyé wípé àwọn bíi ẹ̀ tí mójútó, torí kí ìjọba Adeleke tó bẹ̀rẹ̀, àwa kan jókòó gẹ́gẹ́ bí ẹni tó ti wà níjọba rí, àwọn kan jókòó gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tíjọba yé. A fẹ́ aṣẹ́níṣe wípé a fẹ́ sọ ọpọlọ sílẹ̀, a fẹ́ gbé nǹkan sílẹ̀ tó jẹ́ pé ní Ọ̀ṣun State, nígbà tí iṣẹ́ yẹn bá ń lọ, kò ní sí pé à ń wẹ̀gbẹ́, à ń wẹ̀yìn, kí ló kù ká ṣe. Gbogbo ẹ̀ lábójútó pátápátá. Ṣé ti àgbẹ̀ ni o, àbí ti ẹ̀kọ́ ni o, àbí ti ètò ìlera ni o, àbí pé infrastructure ni o, kò síbi tá a mójútó. Nǹkan kan tó kọ́ wa lọ́wọ́ nísìnyí, tó dàbí eléyìí tó kọ́ wa lọ́wọ́ díẹ̀, tó slow wa down, òun ni wípé láti February láti gba local government allocation mọ́. Tá bá ní local government allocation, kì í ṣe pé state ló máa ná. Tá bá jù sí local government Ìjọba ìbílẹ̀ tí wọ́n bá fi ń ṣe iṣẹ́, iṣẹ́ yẹn á ti lọ ṣùpọ̀ jù.
àwọn ìjọba ìbílẹ̀.
Ṣùgbọ́n àwọn náà mọ̀ wípé ẹni tí ó tó ń ṣe ribiribi méje àmẹ́fà yìí, tá a bá tó bá rí owó jù báyìí lọ, àti ẹ̀ní sí ní state yìí mọ́ rárá. Òní gbogbo arúmọjẹ ọ̀tún òsì igbá tó gbẹ́sẹ̀ lé owó local government bọ́mọ́ ṣe gbẹ́sẹ̀ lé tó, salary ò dúró, iṣẹ́ ń lọ sí ìyàlẹ́nu wọn, tá a dẹ̀ tún yáwó ní bank. Miracle ni Ọlọ́run dẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá ní gbogbo àwọn nǹkan, ṣùgbọ́n tí ẹsẹ̀ bá rinlẹ̀ láwọn kan tí ò rinlẹ̀ láwọn ibì kan, ẹ jẹ́ ká wo gbogbo àwọn tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí ó yọjú síta nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ sórí ẹgbẹ́ òṣèlú ADC náà, eléyìí tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ikọ̀ tí ó gbé ADC lọ́wọ́. Tá a bá wá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, Ilé APC dàrú gbùdùgbùdùgbùdù, wọ́n ti rí tò. Ẹ jẹ́ ká wá lọ sí inú ẹgbẹ́ òṣèlú Accord. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n bó tẹ̀ yẹ pé àwọn sàkámàjẹ ìròyìn kan jáde pé ẹ tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Accord, wọ́n ti dá lẹ́yìn kan pé kò gbúdọ̀ tẹ̀síwájú torí pé ó gbé gómìnà ṣe Adeleke ó gbé lọ́wọ́ lóríṣiríṣi. Tá a bá wo àwọn méjì, ẹgbẹ́ òṣèlú méjì tó fojú hàn jùlọ, ṣé yóò rọrùn fún gómìnà Adeleke láti forí gbárí pẹ̀lú àwọn méjì, àti wípé ìdásí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá, ṣe rò pé yóò rọrùn fún wọn láti ṣe?
Lọ́nà kínní, kò sí nǹkan kan tó rọrùn lé ayé. Ìjà àti ọgbọ́n orí àti bó bá ṣe gbà lèèyàn ṣe máa ń mú tó jẹ́ pé èèyàn á fi mẹ́sẹ̀ dókè. Eléyìí tí gómìnà Adeleke ń ṣe lọ́wọ́ yìí, ẹ rántí pé ìjọba kan ló wà lórí àlééfà tí wọ́n defeat o.
Ẹ wọ́n rírànwọ́ látọwọ́ ẹgbẹ́ òṣèlú tó wà bẹ́ẹ̀ ńgbà yẹn.
Mò ń bọ̀ lórí yẹn. Nígbà tí ẹni wọ́n rí ìrànwọ́ yẹn, káàtì á sọ pé ìrànwọ́ yẹn ò sí bẹ̀ mọ́. Ìrànwọ́ tó wà ń sìn ó ti wá ju tìgbà yẹn lọ. Ìrànwọ́ aráàlú ló wà nísìn tí kò ní tòṣèlú.
Àwọn òṣèlú náà ló ń ṣòṣèlú.
Nǹkan tí mo ń sọ ni pé ìrànwọ́ aráàlú tí wọ́n gbà wípé ọkùnrin yìí ṣe dáadáa, ẹ jẹ́ kó máa ṣe lọ. Wọ́n ti wá pọ̀ ju àwa olóṣèlú tí a gbé sílẹ̀ lọ. Ẹ jẹ́ kó mú yẹn dání. Ìkejì, ẹgbẹ́ APC tẹ́ ń sọ yìí, àwọn ló wà ńbẹ̀ ńgbà tí gómìnà Adeleke defeat wọn tó wọlé o. Àwọn ló wà ńbẹ̀ o. Ẹni tó wà ńbẹ̀ ńgbà yẹn, ó wá gbé kọmíṣánná ẹ̀ sílẹ̀, ipò ní kó wá díje. Ìwọ tó jẹ́ bàbá wọn gan ò rí nǹkan kan mú, wàá wá gbé ọmọ lẹ́yìn ẹ̀, wàá wá gbé lẹ̀ yẹn ló máa wá win.
Wọ́n mà ní wọ́n mà lágbára látòkè.
Ẹ já fi Ọlọ́run ló lágbára. Tó bá dìgbà yẹn, ẹ Ọlọ́run á fagbára ẹ̀ hàn. Ẹnìkan kan ò lágbára lẹ́yìn Ọlọ́run. Ẹ bá rí gómìnà wa, ojoojúmọ́ ló ń yin Ọlọ́run, ojoojúmọ́ ló dẹ̀ ń pe Ọlọ́run ẹ̀, tó ló gbà pé Ọlọ́run nìkan ló lè gbèjà wọn. Ọlọ́run nìkan ní bàbá àṣàlẹ̀, Ọlọ́run ní bàbá àṣàlẹ̀ tó ju bàbá àṣàlẹ̀ lọ. Ẹ já máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. So ewu bá wa, ẹ jẹ́ ká gbẹ́sẹ̀ lé bàbá àṣàlẹ̀ ní Àbújá, àwa gbẹ́kẹ̀lé bàbá àṣàlẹ̀ lọ́hùn. Tó yẹn ò dá wa, kò dá wa láyà bọ̀ ní pé ta aráàlú o, aráàlú gbà wípé gọ́vùnà Adeleke làwọn máa dìbò fún. Yẹn balẹ̀, ọkàn wa balẹ̀ lé yẹn. Ṣé wá rí ti ADC tẹ́ ń sọ? Ọ̀hún tí ìgbé ẹsẹ̀ ọ̀ní ti ń fà á.
Ṣé ADC àbí APC?
ADC.
Ok.
Tẹ ní Arẹ́gbẹ́ṣọlá wà. Ẹ lọ bèrè bóyá àárín wọn tò mọ́ nísìn. Àárín wọn ò tó mọ́.
Àwọn sì ṣe máa ti fẹnu kò tá a kàn fẹ́ mọ́.
ADC ni mo sọ iye tàwọn Arẹ́gbẹ́ṣọlá wọ́n láwọn fa Najim Salam kalẹ̀. Adéòtí yarí pé òun ò gbà, pé òun ò lè wà nínú ẹgbẹ́ láti ìjọ ẹ̀, kẹ wá gbé ẹni tó wà lẹ́yìn òun, kẹ wá gbé léun lórí. Ìjà ti dé lànà wọn, ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan o.
Òun ló fa meeting
Adéòtí. Àrí tí Adéòtí àti gómìnà Adeleke ní tẹ̀rí lánàá, ẹ wá tí ì rí nǹkan kan. Jẹ́rí náà òṣèlú gbòòrójú mi ò rọ́wọ́ mi ni o. Nígbà tó bá di ọjọ́ ìbò, ẹ tó máa rí mọ̀ báwo èèyàn bọ́ máa tẹ̀kẹ́ Accord rèé fún gómìnà Adeleke. Tí ti APC, àti ẹ̀rí tí wọ́n rò tó rọ́bà ló jẹ́ kán tó lọ, òyìnbó wọn tún ṣàgà. Àwọn àdúgbò tẹ̀rí tí wọ́n rò nígbà kan, bóyá ẹ lè gbọ́ tán sọ pé Adeleke fẹ́ join APC.
Bẹ́ẹ̀ni.
Àwọn gómìnà tí wọ́n jẹ́ APC náà gbà pé ọwọ́ wa bá ṣe ń wò kan lọ́sùn yìí o, kò sí bí APC ṣe fẹ́ mú o. Ìtìjú dẹ̀ ló máa jẹ́ fún president wa tó wá láti Ọ̀ṣun, wọn níbẹ̀ ló lùs, ẹ̀jẹ̀ kú fa Adeleke mọ́ra. Àwọn náà ṣàpérò yẹn tán, ṣàpéjọ yẹn pé ó yá, Adeleke máa bọ̀. Àti ìgbèrò pé à ń lọ. Nígbà tí gómìnà Oyètọ́lá gbọ́ ló ní, ẹ fi mílẹ̀ o, màá ọmọ tí mo gbélẹ̀ ló máa defeat ẹ̀. Tó bá defeat mi, ẹ̀dá mi lè má lè jà o. Bó ní ọmọ tó gbójú, ọmọ tó gbójú yẹn náà láti gbélẹ̀ nísìn, ẹ̀jẹ̀ á máa wò ó. Ọmọ tó gbójú, ọ̀nà tó ń fi gbélẹ̀ gan, ọ̀nà ègún tó ń fi gbé sílẹ̀, á fi èṣe wọ́n.
Ṣe bó ìfẹnukò.
Tí àwọn bíi méje bẹ́ẹ̀ ni wọn kò ní òṣùwọ̀n. So nínú àwọn tí ó láwọn fẹ́ díje pé àwọn fẹ́ jẹ́ ọmọ oyè, ẹ̀kàn déédéé ṣa gbogbo wọn wá pátá. Ògúnbíyì ni o, igbá ni o, ìṣòro ni o, ẹni wọn kò yóò sùn wọn nìkan lọ jókòó torí pé ẹ fẹ́ fọmọ oyè lẹ. Ẹ wá ní ẹ lọ sàbújá, ẹ jókòó, ẹ parí. Olóṣèlú bó rínú wọn ò rọ́kàn wọn.
Wọ́n á dẹ̀ gba kámú báyẹn náà, á dẹ̀ lọ.
Wọ́n ti sọ fún àwọn ṣetán láti ṣiṣẹ́ fún ẹni tẹ́gbẹ́.
Orí ahọ́n nìyẹn, ẹ já máa wo nǹkan tó máa ṣẹlẹ̀, ọ̀rọ̀ orí ahọ́n ni.
Ṣe pé dẹmọ náà pé ṣe ẹ wá jẹ́ kí a wo bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ń lọ. Ó ti lọ báyìí nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí olùdíje fúnpò gómìnà
Kò sí olùdíje Ọ̀ṣun gómìnà, kò sí.
Lórílẹ̀‐èdè Nàìjíríà 2027. Ha, mo rántí pé bó ṣe bẹ̀rẹ̀ náà ní nígbà tí a ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín tí gbogbo ẹ̀ dàrú gbùdùgbùdù, ó padà lẹ́yìn ìfẹ́gbẹ́ òṣèlú PDP. 2027 náà ló dẹ̀ ti ń bọ̀, ló ti dé tẹ̀ kọ́lọ̀ má pa wá. Ṣé bí ẹgbẹ́ òṣèlú PDP ó ṣe wá máa lọ ní tí ò ní jẹ́rò wájú, tí ò ní jẹ́rò ẹ̀yìn?
Níbi tó dé dúró yìí, àti bára wa níbi kọ̀.
Téèbù ń fẹnu ọkọ̀ sọlẹ̀.
tó Kọ́kọ́ sọlẹ̀. Àwọn olórí wa wá tún àpérò ṣe nísìnyí pé a ti jàjà ilé nìkan. Ìjà téèyàn ń jà pẹ̀lú ìbọn, pẹ̀lú àdá, pẹ̀lú bọ́ǹbù gan, wọ́n sì máa ń jókòó sọ̀rọ̀ náà ni pé ẹ ti ẹ̀já pé àrònú wa àti ẹ̀dọ́nú wa, ẹ̀já parí ẹ̀. Ó ti débi tá a ti máa parí ẹ̀.
Báyìí.
A máa parí ẹ̀.
Tí ò sọ lórí, tí ò sọ.
Ibi tó máa òun náà ló sọ pé kò ní pẹ́ parí. Torí a ti fà á débì kan tó ti lápẹẹrẹ, á parí láìpẹ́ yìí.
Kí ló ṣe jẹ́ pé igun ti Wike lẹ́yìn lè faramọ́?
Torí pé ìrírí tèmi ó ṣe díẹ̀, ẹ jẹ́ n sọ ní kékeré. Nígbà káwọn Àtìkù, Tambuwa, Sàràkí, gbogbo wọn tán fẹ́ bẹ́lẹ̀, Wike nìkan la rí tó dúró tì wá ní ẹgbẹ́. Wike ṣe gbogbo nǹkan tó ń tọ́ tẹ́gbẹ́ fi lè dùn ún wò. Nígbà tẹ́gbẹ́ dùn ún wò tán, ó tún ṣe àtúnṣe calculation wípé Buhari ò lè ṣọdún 8 tán gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè. Ká sọ pé òkè ọ̀yà la ti fẹ́ mú yàn bẹ̀, ìsàlẹ̀ ló ń bọ̀. Bí ó bá tẹ̀ jẹ́ Wike, kó ṣàjẹ́ èèyàn kan láti ìsàlẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ti sá lọ, tẹ́ ẹ kẹgbẹ́ lẹ̀, ẹ mọ̀ pé lè dùn tán, gbogbo yín wá rọ́dé torí pé ẹ ti wá pọ̀, ẹ wá gba agbára lọ́wọ́ Wike, ẹlẹgbẹ́ Àtìkù lẹ̀. Ìyẹn kọ́ ni wàhálà o. Democracy là ń pè o, majority ti carry vote. Pàtẹ́gbà Àtìkù lẹ̀ tán, fúnra yín lẹ̀ wá bẹ Wike nulẹ̀, wọ́n la máa fi ṣe gbákejì o, má bínú nǹkan tó ṣẹlẹ̀ o. Àwọn náà dẹ̀ wà lára àwọn tó sọ fún Wike pé bẹ́ẹ̀ bá lóun fẹ́ jẹ gbákejì, tí ò bá rí jẹ, tó bá gbákejì lọ, ó sì máa gbà á. Ó dẹ̀ lóun gbà á. Orí rédíò náà ti gbọ́ pé wọ́n ti tún mẹ́lòmíì. Ó di disappointment number two. Nígbà tí ìyẹn tún lọ, ó tún dẹ̀ lẹ́ẹ̀kẹta, ó wá sọ fún yín pé ẹ yan campaign manager látòkè ọya, presidential candidate látòkè ọya, alága ẹgbẹ́ látòkè ọya, kí ló kàn wá ní south? Ẹ jẹ́ kí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ kó fi pò lẹ̀, ká lè gbé èèyàn kan ní south láti fi balance ẹ̀. Ẹni tó fẹ́ mú ayù olódùn kan náà máa fi fẹ́ gbọ́n o, òun ò fi pò lẹ̀ o. Ikú yìí àjọkú ni, àwẹ̀ yìí àjọgbà ni, òun ò fi pò lẹ̀. Àbáni àwọn ò fi pò lẹ̀, dẹ́ẹ̀ bá ti fi pò lẹ̀, a jẹ́ pé àwa tá a wà ní south a nípìn nínú ìjọba tí ẹ fẹ́ ṣe nìyẹn. Ó better ká má kúkú bá yín ṣe kẹjọ wọlé. Ó tán. Igun tó gbé mi dé ọ̀dọ̀ Wike nìyẹn. Mo dẹ̀ believe nù pé ẹ lè fẹ́ yànyàn jẹ kẹ́mi kémi náà tó wá bá yín wà ń bẹ̀. Látìgbà yẹn dẹ̀ rí, ọmọ àlè ló ń rínú tì í bí, ọmọ àlè náà ń bẹ̀ tí ì gbà, ọmọ àlè ni wọ́n tún ń bẹ̀ tó ń gbà. Ẹ pé Wike jókòó síbi kankan, ẹni pé ẹ wá o, jájọ tó gbogbo ẹ o, jájọ tó ẹgbẹ́ yìí tó o, àmọ̀pá àṣẹ níbi, àmọ̀pá àṣẹ lọ́hùn o, ẹ jẹ́ ká ṣe eléyìí tó yẹ ìbò pè ní review ẹgbà tá a fail tán. Dípò bẹ́ẹ̀ ṣe làtìkù tún gapá jáde pé òun ò tiẹ̀ fẹ́ rí anybody nínú ẹgbẹ́ mọ́, òun tún máa díje again. Kó tó di pé iná mọ, kó tó sá kúrò, kó tó lọ nú ẹgbẹ́ mi. Nígbà tó lọ nú ẹgbẹ́ mi, òye bí àárò pé ìwà wàhálà ti dínkù díẹ̀ kí ogun Ṣèyí Mákindé kú tó dìde.
Kí wá ló wá dàárín Ṣèyí Mákindé àti gómìnà wẹ́wẹ́ àìsàn ní aṣòfin àgbà, ẹ dákun, tó da alákòóso ọ̀rọ̀ olúlẹ̀ wà bá, kí ló dá àárín wọn rú? Wọ́n jọ ṣe, wọ́n jọ jẹ́.
G5 ọ̀dọ̀ wà ní nǹkan tó dàrú òjò pé òjò mi, èmi òjò ẹ náà ni. Ṣèyí Mákindé ó fẹ́ pín ẹgbẹ́ pé Wike, ìwọ fọwọ́ mú alága, kémi náà fọwọ́ mú secretary. Secretary Anyanwu ó ti lọ díje gẹ́gẹ́ bí gómìnà. Ṣèyí gbà pé ó yẹ kó fipò lẹ̀, ṣùgbọ́n náà ẹgbẹ́ wo nínú òfin ẹgbẹ́ wa kò sọ pé o gbọ́dọ̀ fipò lẹ̀ kó tó lọ ṣe gómìnà. Tó bá wọlé tán ló ní kó fipò lẹ̀. Gbàtàyàwó wá wọlé tán, padà gẹ́gẹ́ bí secretary, ṣùgbọ́n náà àwọn Ṣèyí òdù sí tó rántí lọ gbé èèyàn kan lẹ̀ Òkóyè pé ìwọ ló máa jẹ́ ipa yẹn, ó gbà kó náà nípìn nínú ẹgbẹ́ PDP. Ṣó dẹ̀ fẹ́ díje? Òun náà fẹ́ ṣe gómìnà, ó fẹ́ ṣe ààrẹ.
Ààrẹ.
So tí n bá fẹ́ ṣààrẹ, ẹgbẹ́ gbọ́dọ̀ wà lọ́wọ́ èmi náà. Òun ló ṣe sọ pé káwọn pín, kí Wike mú kan, kó náà mú kan. Nítorí àjọ lẹgbẹ́ yìí ni ọ̀rọ̀ púpọ̀ síbẹ̀. Òun ò ṣàárẹ̀, òun ò ṣe kankan. Yẹ ká bá a ṣe jọ ń gbé bọ̀ jẹ́ ní ká jọ gbé bọ̀. Ṣùgbọ́n Ṣèyí ò gbà. Ṣèyí fẹ́ di ẹgbẹ́ mú, ó fẹ́ dẹgbẹ́ mú. Òun náà ni gbogbo eléyìí tẹ́ ẹ ṣe tó ṣe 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 débi tó ti ní pé òun ṣe convention arúmọjẹ òdùn ẹ̀ náà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà ẹgbẹ́ tí wọ́n bá máa sọ̀rọ̀ lábá máa bí wọ́n sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ẹ lè sọ pé ẹgbẹ́ òṣèlú PDP náà wà mọ́ báyìí. Ẹni tó ti gbà kọ́rí jẹ́ gómìnà nípínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Wọn ò mi rò pé wọ́n lè sọ pé PDP làwọn Báyìí.
Láyè ṣe. PDP náà wà. Bẹ́ẹ̀ ni, PDP náà wà.
Bí
Ẹni tí ò bá ti bá àwọn Ṣèyí Mákindé ṣe, ṣé kò sínú PDP mọ́ ni? Àtòrí pé ẹ ti mú certificate kan tẹ́lẹ̀ ẹ̀kọ́ tẹ́lẹ̀ yọ wọn nú ẹgbẹ́.
Yọ wọn
Bó ṣe yọ ọ̀yàn nìyẹn ní ẹ̀jẹ̀ jẹ́ ká wo òfin ẹgbẹ́ wa gan. Òfin ẹgbẹ́ wa, ká má tẹ̀lé pé òfin ẹgbẹ́ wa, òfin tó jẹ́ pé gbogbo ọmọlúwàbí gbọ́dọ̀ mọ̀ ní pé téèyàn bá ṣẹ̀, ẹ kó committee kan jọ tó máa bí léèrè pé ẹ̀ṣẹ̀ rèé o, ó jẹ̀bi àbó ò jẹ̀bi, ìjìyà wà fún. Tó bá lóun ò jẹ̀bi, à á ṣèwádìí, àwa gbé àbájáde jáde, gbogbo ilé á wá fọwọ́ sí pé ó jẹ̀bi o, ẹ lè kúrò lẹ́gbẹ́. Tí wọ́n ń bọ̀ náà ti ṣe yẹn, Akànyìndé jókòó ní podium ní Adámàsìgbà níbi tó ti ń ṣe, gómìnà méjì yarí fún wọn bẹ̀ pé àjọsọ ilé ìpè afẹ́yọ̀ yẹn.
Ẹ wọ́n náà padà settle ẹ̀, wọ́n pa.
Tọ́ba tó bá wọn settle, ara propaganda kan máa ń lò nìyẹn. Wọ́n settle, wọ́n sọ tán, wọ́n sọ tí wọ́n tán, fítìrì sọ tiẹ̀ tán, kúrò ó kúrò bẹ́ẹ̀ l'Adámàsìgbà ni. Àwọn méjì wọ́n ló sọ pé àjọsọ ilé yìí bí ìgbà tẹ́ bá kàn fẹ́ yọ̀pọ̀ sí àwọn kan lélẹ̀, tá a bá dẹ̀ fẹ́ ṣe é, gbé wa jọ jókòó, kájọ wo wájú, kájọ wo ẹ̀yìn, kájọ wo pé ṣé nǹkan tá a lè ṣe ni. Ṣùgbọ́n ẹ̀yin méjì mẹ́ta lè dá ṣe. Ìbéèrè tá a dẹ̀ bí wọ́n lè rè ni pé bàbá Bọ̀dé George tó kà wípé ẹ̀ṣẹ̀ wọn rèé, wípé wọ́n da ẹgbẹ́ láàmú, ẹgbẹ́ gbèyàn lẹ̀, wọ́n ṣe ṣáwọn gan ṣàn ṣe tẹgbẹ́.
Ní wọn ò fàtìlẹ́yìn fún ẹgbẹ́. Wọ́n fa
Àwọn tó fúnra wọn lẹ́kọ̀ọ́, Òbí ni wọ́n dìbò fún. Candidate tí PDP gbélẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, wọ́n dìbò fún. Nígbà bá Bọ̀dé George o, ká túbọ̀ sórí Ṣèyí Mákindé, Àtíkù tí ẹgbẹ́ gbélẹ̀, ṣó ń dìbò fún? Ẹ̀ṣẹ̀ wo làwọn Wike ṣẹ̀, àwọn Fáyọ̀ṣe tí òun kò ṣe, tó wá jẹ́ pé òun ló wá máa wá gbèrè síwájú pé àwọn kan jẹ̀bi torí pé wọ́n dìbò fún ẹni tí ẹgbẹ́ gbélẹ̀, so ẹgbẹ́ ayọ̀ wọn? Tí àwọn kan bá ń sọ̀rọ̀ kan, máa rántí àwọn tó mọ̀ gbọ́.
Bí ẹgbẹ́ òṣèlú PDP ó bá padà sí ẹgbẹ́ òṣèlú PDP tí a ti mọ̀ láti bí ọdún 1999 tí ó tó lágbára dáadáa, kí làwọn nǹkan tẹ́ rò pé ó yẹ kí wọ́n ṣe, àwọn nǹkan tó yẹ kán yọ kúrò, àwọn tí ó yẹ kí wọ́n yọ jìgà kúrò nú ẹgbẹ́, kán yọ wọ́n, kán tiẹ̀ mọ́ṣẹ́ mọ́nú ẹgbẹ́?
Ó ti sọ kínní yẹn pé ìwọ ojú mi, èmi ojú ọ, ó wà lára nǹkan tó bẹ ẹgbẹ́ wa jẹ́ lénìí. One. Ìkejì, àìbọ̀wọ̀ fún òfin tí gbogbo wa jọ gbé sílẹ̀ tó jẹ́ party constitution, ó di méjì. Ìkẹta, àìmọ̀ bí a ṣe lè bára wa deal wípé tí ẹni àwọn òbí wa ń lè kàn náà ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wa pàdé nínú ẹgbẹ́ ni. Tí èèyàn kan bá wà tá a bá mọ̀ pé igi wọ́rọ́kọ́ lè fẹ́ jẹ́, Ó yẹ ká lè ní ọ̀nà tá a fi lè bá deal.
Tó ń dáná.
Òróòró wà nú ẹran tó lè ba gbogbo ẹran jẹ́. Ibo ní ọgbọ́n tó máa fi ń fọ̀bẹ yọ tí ò fi ní ba gbogbo ẹran jẹ́. Tí a bá ti nírú ìbára ẹni sọ̀rọ̀ àbí ọ̀nà tó jẹ́ pé a lè gbà láti sọ wípé àfi kíkiní ìdàrú, wáyé di pé àfìmí àfìmí, wáyé di pé tẹ́ ẹ̀ bá ti ṣe tèmi, o gbọ́dọ̀ fẹ́ gbẹ́lẹ̀ fún mi ni, kò sí bó ṣe fẹ́ tò. Ṣùgbọ́n sìn ojú gbogbo wọn ti gbọ́dọ̀ wálẹ̀. Bí ò bá ti wálẹ̀, ó máa wálẹ̀.
Kò yẹ ṣé ó sì wálẹ̀ ṣá?
Ó máa wálẹ̀, ó di dandan kó wálẹ̀. Tí ò bá dẹ̀ wálẹ̀, ẹgbẹ́ ìyájọ túká mọ́ wọn lórí ni. Tó bá dẹ̀ túká, ẹni oròkúlé lórí ni wọn ní òṣì bá ṣe rí alẹ́. Ẹgbẹ́ mi wò náà fẹ́ lọ tán ní sọ pé bẹ́ẹ̀ ṣe dábẹ̀ irú ẹ má tó wá dàbí irú òṣèlú ẹlòmíì, ibi tó máa pín sí nìyẹn. Bọ́dọ̀ má sì lóṣèlú ṣe, wọn gbọ́n sì gbọ́dọ̀ pera wọn láwọn olórí kan pera wọn. Àwọn ọmọ ẹgbẹ́ náà tó ń pera wọn sí orí igbá orí àwo, káwọn náà pera wọn. Àwọn àgbàlagbà tí wọ́n ti jẹ́ dòdò tẹ́nu wọn ò sòdodo mọ́, káwọn náà pera wọn. Torí ká ní pé àwọn àgbàlagbà kan wà wọ́n sọ pé àwa wà lọ́jà, orí ọmọ tuntun ò gbọ́dọ̀ wọ́ o, Ẹgbẹ́ PDP ò ní rí bó ṣe rí yìí. Mọ́ ẹlòmíì, wọ́n ti jẹ́ dòdò ẹnu wọn ò sòdodo mọ́. Tá bá gbà bí wọ́n gbà bí, tá bá gbà bí wọ́n gbà bí. Ẹlòmíì, òṣèlú tiẹ̀ ní pé kó pa níbi mọ̀dàrú, kò sí níbi àtúnṣe. Gbogbo eléyìí ló papọ̀ tó ba ẹgbẹ́ yẹn jẹ́. Ṣùgbọ́n ó ti débi tó jẹ́ pé ìkóríta mẹ́ta tí dààmú àlejò Tọ́nà ti pín.
tọ́nà ti pín.
Ṣé ẹgbẹ́ yìí a fẹ́ kó wà? Tàbá fẹ́ kó wà, àtúnṣe èrè o, ẹ̀jẹ̀ á tún pera wa kó kàkú da tọwọ́ ẹ̀ lẹ́ka túṣà. Tí a bá dẹ̀ fẹ́ kó wó, kó kúkú wọlé gbogbo wa lórí, orúkọ wa á wọ̀ ní ìwé ìtàn pé ńgbà táwọn ẹni báyìí ṣe olórí o, lẹ́gbẹ́ tá a pè ní PDP tó ti dúró ló dàrú.
Fún àǹfààní àwọn èèyàn tó ń gbọ́ wa, ẹ sọ fún wọn ìdí pàtàkì tán gbúdọ̀ fi dìbò fún ìtẹ̀síwájú nípìnlẹ̀ Ọ̀ṣun.
Ní ẹgbẹ́ tiwa ní PDP, pẹ̀lú ìjà tó wà lọ́tún lọ́sì, àwọn ò ní olùdíje. A ní A ní olùdíje, mo sọ yẹn, mo fọwọ́ ẹ̀ báyà, a ní olùdíje.
Mọ Frayo.
Ó wá di dandan káwa náà dìbò fún ẹni tí a bá gbà wípé aráàlú ń fẹ́, tàbí pé tó bá débẹ̀, nǹkan tí àwa èrò táwa gbà nínú PDP pé ìgbáyé gbádùn ọmọ Ọ̀ṣun ó jẹ wá lógún. Governor Nurudeen Jackson Adémọ́lá Adélékè, àwọn náà bá wọn gbárùrù tì nínú ẹgbẹ́ Accord. Báwa wà nínú ẹgbẹ́ PDP wa o.
Ẹwà PDP dákọ́kọ́ kúrò ní kódà kí lè tún kán tán.
Tí àfi tẹ́ bá sọ fún òsì PDP mọ́ rárá, mo bí àwọn tẹ̀ bá ti sí mọ́ náà, kò sí mo yẹ fẹ́ máa kó dábí lọ́mọ ẹgbẹ́ PDP bọ̀ bí wọ́n sì jẹ́ PDP o, ah, mo wà bẹ́ẹ̀ o, mo wà bẹ́ẹ̀.
Tí àǹfààní bá wá wà, tó bá ní ó dáa o, PDP ti wà o, ìfohùnṣọ̀kan ti wà láàrin àkókò péréte tó kù, ẹgbẹ́ olùdíje tí ẹgbẹ́ òṣèlú PDP fà kalẹ̀ rèé, ẹ sì tó tẹ̀síwájú.
Ó ti late torí INEC timetable, on the 15 lẹ gbọ́dọ̀ forúkọ olùdíje gómìnà lẹ̀.
Ká tó dijú ká tó là.
Àwọn ti fi Frayo lẹ̀ tá a mọ̀ rí ọ̀nà tán gbàgbé lẹ̀, ọ̀nà tí ò tọ́ ni tó a ní candidate. INEC á bá wa dá sí gbà tó bá yá, ilé ẹjọ́ á bá wa dá sí gbà tó bá yá. A ní candidate. Candidate tá a bá ní òun ni Governor Adémọ́lá Adélékè. Mọ́gbà tẹ́gbẹ́ ò ti tò, òun gan kì í ṣe pé kò fẹ́ dúró nu PDP. Ẹ̀mí pé a fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ sìn ìlú, òun ló jẹ́ pé a gbọ́dọ̀ gba ticket lọ́dà ẹgbẹ́ kan. Ìjà tó wà lẹ̀ ni, kì í ṣe pé òun náà ò like PDP. A dẹ̀ gbà pé ó rí bẹ́ẹ̀ léni ni PDP á tó padà. Tó bá tó padà, gbogbo àwọn tó lọ àti àwọn aṣòfin ni o àti gómìnà ní gbogbo wọn, wọn á padà wá. Kì í ṣe àkọ́kọ́ tán máa lọ rèé. Ebi Bukola Saraki ti lọ, ebi Tambuwal ti lọ, ebi Àtíkù ti lọ, wọ́n á tún padà wá gbà tó bá yá. Tó bá padà délé léyìí o, àwa gbé gègé lé ọ̀rọ̀ wọn. Wọ́n ti lọ lẹ́ẹ̀mẹ́ta, lọ fòun ṣọ̀hún.
Odolúfimọ́.
Ìwọ ẹ̀ẹ̀kan ló lọ rí, o ti kọ́gbọ́n, o ti padà wá káàbọ̀ lé sílé ọmọ ọ̀dọ́ rírí bàṣẹ̀bàṣẹ̀ mi.
A ní láǹfààní àti ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín ká máa wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àsìkò tá a wà yìí, ètò ààbò ò dúró rí rárá rárá, nǹkan pàkàṣọ lórí ètò ààbò lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó ti wà nínú ìgbọnú ìjọba tọ́rọ̀ yé, kí lẹ lè sọ nípa bí ètò ààbò ti ṣe rí? Ṣé ìfọnrere tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà fọnrere ló tún jẹ́ kí nǹkan kó búrẹ́kẹ́ sí báyìí ni, àbí ó wulẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tán kàn ń da ṣọ́ọ̀bù tá a rí gbọ́?
Ẹ rí ètò ààbò, tó bá jẹ́ pé ibi tí ìlú ti dáa, ní àwọn ìlú tí ó jẹ́ pé wọ́n gbajúgbajà nílùú òyìnbó, ó tó nǹkan tó jẹ́ pé ìjọba tó bá lórí àlééfà, àwọn gán fìwé lẹ̀ pé ọwọ́ wa ò ká mọ́, ẹ̀wẹ́ lómi tó máa ṣe. Ṣùgbọ́n Nàìjíríà ní tìjú, kò sí olóṣèlú tó ní tìjú irú ẹ̀. Àá ṣe àá ṣe náà ni. Ó ti di ọ̀nà táwọn míì gbà gan láti fi kówó jẹ. Mo rántí láyé Buhari tán láwọn gba loan ₦364 billion láti fi kojú Boko Haram. Nígbà táwọn lẹ́yìn oṣù 3, kò ní sí Boko Haram. Nígbà tó dòṣù kẹfà tí Boko Haram tún lé sí, tán bí wọ́n léèrè, wọ́n làwọn ti defeat, technically defeated lòyìnbó tán lò fún wa ń gbà yẹn. Ìyẹn ṣe wá wípé Nàìjíríà kò sí bàbá lórí ọ̀rọ̀ ààbò, òfo pátápátá ìjọba tó wà bẹ́ẹ̀ ni. Tí ọwọ́ yín ò bá dẹ̀ ka, kò ṣègbà tẹ́ bá nídìí ìrànlọ́wọ́ owó nìkan lẹ máa lọ bá wọn nílẹ̀ òkèèrè pé ẹ yá wa lówó.
Tọ́wọ́ yóò bá ká terrorism, kidnapping, gbogbo ẹ̀ náà, ẹ tún lè lọ bá wọn náà pé ẹ ràn wá lọ́wọ́, ọwọ́ wa ọ̀gá kìíní, ẹ wá bá wa ṣẹ́gun wọn. Ṣùgbọ́n àwa ń gapá, àwa ń ṣakọ wípé a lè kojú wọn, ẹ má worry, díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù, ìgbà díẹ̀. Ẹ̀mí sọnù lójoojúmọ́. Àwọn ọmọ 100 náná kó ní ìsìn bí tá a ti ń tanra wa jẹ. Ẹni àwọn Boko Haram kó 100 àbí terrorist wọ́n kó 100, ẹ̀ẹ́dẹ̀ gba gbogbo 100 yẹn náà padà. Ọ̀nà tẹ́ ẹ fi gbà padà, àmọ́ ibi tẹ́ ẹ ti kó àwọn 100, àmọ́ àwọn tó kó 100 gan, báwo lọ ṣe kó 100 tí ò sí ààbò?
Mọ́tò kan fi gba 100 èyí àmọ́.
Ẹ̀rọ pé ńgbà tá a fẹ́ gbà wọ́n o, oyè ẹ̀mí báyìí ló sọ nínú àwọn terrorist yẹn o, àbí bí báyìí láti kó wọn, àbí ẹsẹ̀ wọn náà fi rìn wá, àbí bí iná kó wọn sí fẹ́ sá lọ. A kàn ń parọ́ tanra wa lórí ẹ̀rọ ààtò ààbò ni. SIM card tán ní ká máa register. A rò pé torí àti mú àwọn èèyàn kan lè mọ monitor ibi tán bá wà. Níbo ló já sí? A ní helicopter tó lè wà lókè, a ní aeroplane tó lè fò, tó lè sọ pé ibi báyìí náà wà. In fact, tá a bá sọ pé wọ́n mọ ibi tán wà gan, wọ́n ń fi ọ̀rọ̀ terrorism, wọ́n fi ń kówó wa jẹ ní kọ́bì. Wọ́n tán bá láwọn ju bọ́ǹbù, olóye tán ra bọ́ǹbù, a máa ní àwọn ti ju bọ́ǹbù 10, wọ́n á gba owó ẹ̀ padà. Bó ló ń lọ? Bọ́ǹbù wo lẹ jù? Àwọn wo ni bọ́ǹbù ń bà? Mélòó lẹ ti múnú àwọn terrorist? Tí àwọn terrorist lẹ mú tẹ́lẹ̀ dáríjì wọ́n, ẹ jẹ́ kán join sójà, ẹ jẹ́ kán join ọlọ́pàá. Ṣé loyalty wọn, ṣé ọ̀dọ̀ ọlọ́pàá ló wà, àbọ̀dọ̀ sójà, àbọ̀dọ̀ ọ̀gá wọn? Àdálọ́wọ́ báwọn ọ̀gá wọn kò plant wọn sọ́dọ̀ yín kan ní àwọn ti túbá. Àmọ́ nǹkan tá a ṣe ní Nàìjíríà.
Àmọ́ nǹkan tá à ń ṣe. Àdẹ̀ tí ì dé fepele ta.
Àti ẹ̀ tí ì mọ̀ rárá, àmọ́ rárá rárá. Bá ipa àmọ́ ni eléyìí gan tó kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà kan sọ pé ìjọba tí ò bá lè dáàbò bo ẹ̀mí wa, tí ò lè dáàbò bo dúkìá wa, kò lẹ́tọ̀ọ́ láti wà lórí oyè. Ṣùgbọ́n tó bá dọ̀la, tá a bá ti gba 5,000, gba 10,000 dìbò kó síbẹ̀, àtúndìbò lọ náà ni.
Ibi tá a bára wa.
Tá a bára wa.
Tán, ẹ ṣeun púpọ̀ tá a kàn sí tí ẹ bá wa lálejò. Ẹ̀yin aráalé, ẹ já rárá fi gígùn síbẹ̀ o. Pẹ̀lú ọ̀rọ̀ wa pẹ̀lú Ọmọọba Dìran Ọdẹ́yẹmí, kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, á sì tún padà wá àtúwá lórúkọ wa. Ẹ bá mi kí àwọn aráalé tó wò wá sá.
Ẹ mo fi àsìkò yìí kí gbogbo èèyàn ará ilé. Ẹ ìlọsíwájú Nàìjíríà, ọwọ́ gbogbo wa ló jọ wà o. Ẹ jẹ́ ká fi ìbò wa ká fi fún ẹni tí a bá mọ̀ gbogbo lè tú ìlú ṣe. À ń gba tọ́rọ́, à ń gba kọ́bọ̀, ibi tó mọ àti ìkẹyìn ẹ̀ kì í ṣe nǹkan tó máa bí ọjọ́ ọ̀la fún wa àti àwọn ọmọ tí a ń bí. Ẹ ṣé, mo dúpẹ́.
Tó, ẹ ṣeun, adúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, kẹ́ ẹ dẹ̀ follow wa, kí ẹ bá wa comment lórí gbogbo àwọn videos tí a ti drop síbẹ̀. Títí dìgbà míì, ọjọ́ mi ọjọ́ rẹ̀, Sekinat Adégòkè Yusuf lórúkọ sí tèmi. Ẹ ṣé púpọ̀.